Ẹ lọ́ọ́ kọ́ kalẹ̀ o, ẹ jóná o, ìran yóò jóná o.
Bí bàbá wa ọba ìlú Ìlọrin ti sọ pé Ìsìláàmù ni ó borí, Ìsìláàmù náà ni ó borí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim wa bihi nasta'in. Allahumma salli salatan muhsinatan ala sayyidil muhsinina wa ala alihi wa sahbihi ajma'ina, amin. Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run kó máa bá Nabi wa Muhammad. Àṣẹ́kùbọ̀ orí àsálàtù gbogbo àwọn ẹni Ọlọ́run káfàtà nílùú yìí, látẹ̀rí àfàgbà Ṣéwà Álímì, bàbá wa àgbà nímọ̀sìngbà, bàbá wa àgbà Ṣéwà Adam, bàbá àgbà Lágbàjì, bàbá wa àgbàrìgìdọ́mọ̀, àfàgbà ńkọ̀rọ̀, àfà òjìbára, àfà bàtúrè, àfà lóore, àfà bání, bàbá àgbà alábìdún kò kéwù kò béèrè kò borí nkàràtú, àfa ọmọ iya, àfa mẹ́mẹ́sà, bàbá ń gbọdọ̀, bàbá ń di aró, àfa àgbà oníwìrìdí ńpàkátà, àfa àgbà ẹlẹ́hà ńpàkátà, àfa àgbà gálí aláya, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run o, wọ́n sábà wá ṣe àlékún kẹ́ gbogbo wọn. Gbogbo èmi pẹ̀lú rẹ̀ yìí náà, àwọn tí wọ́n bí wa níyà ní bàbá àtàwọn àlùfáà wa wọ́n ń bẹ ń bẹ. Ọlọ́run bá wa yọ́nú sí wọn sí, bá wa ṣàánú wọn sí. Ìlú Ìlọrin, ìlú ńláńlá tí a wà ń bẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ kí ìlú náà ó bàjẹ́ láéláé. Mo kí ìjókòó yìí púpọ̀ àti gbogbo àwa olóríire, àwa ọmọ ọkọ Ìlọrin, gbogbo ọmọ ọkọ Ìlọrin ni ó dúró dáadáa ni pé bí Ìlọrin ti wà lánàá tí àwọn àgbàlagbà ò gba ẹbọ láyè, tí wọ́n ò gba ntọ́tako ẹ̀sìn láyè, bẹ́ẹ̀ náà ló tún gbọ́dọ̀ wà lónìí. Gbogbo àwa tá à ń fẹnu wí, àwa tá à ń fi owó wí, àwa tá à ń fi ìgbìyànjú wa wí, kọ́dà àwọn míì ń fọkàn wí, gbogbo iye wa bẹ́ẹ̀, àpẹẹrẹ pàtàkì lélẹ́yìí pé àwa ni ọmọ ọkọ Ìlọrin. So ẹ̀san rẹ̀ tọ́lọ́mọ wọn san gbogbo ẹni tó bá dúró báyìí. Ọlọ́run wọlá ilé Alimi, wọlá bàbá wa Ṣéwà Alimi tòní, wọlá gbogbo àwọn àyímà látẹ̀rí bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Mọ̀lẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa Rọ́bànà, bàbá Mùkádàmù àgbà àti gbogbo àwọn àgbàlagbà afá bẹ́ẹ̀ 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 ní ààyè kọ̀ọ̀kan tí wọn ò dákẹ́. Èyí tó Fèmí lọ́kàn balẹ̀ ni pé bí bàbá wa ọba ìlú Ìlọrin ti sọ pé Ìsìláàmù ni ó borí, Ìsìláàmù náà ni ó borí. Bí wọ́n ti sọ pé Ìlọrin ni ó borí, Ìlọrin náà ni ó borí. Ẹnu tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé èyí tá à ń ṣe yìí, ìjà tá à ń jà yìí, ó pín púpọ̀, àmọ́ tọ̀ọ̀tọ̀ níbi kálukú tí ń jà tiẹ̀. Ìlọrin à ń jìjà mọ̀, àwọn èèyàn ń dojú ìjà mọ̀ kọ wá ni pé ẹ ju àwọn lọ. Ọlọ́run ló sì gbé Ìlọrin sókè. Àwọn míì wọ́n ń jàjà ẹ̀sìn pẹ̀lú wa ní pé sẹ́yìn nìkan lẹ mẹ̀sìn ni. Àwọn míì mọ̀, àmọ́ àwa mọ̀ ju àwọn míì lọ. Àwọn kan wá ń jìjà ìlara pé yóò ṣe jẹ́yìn. Ẹ rí i pé àwọn nǹkan yóò kóra wọn. Bàbá bàbá Ìlọrin tí wàá sọ pé àwa náà la ṣẹ́gun, Islam ni ó ṣẹ́gun, Alukurani ni ó ṣẹ́gun, Anna Muhammad ni ó ṣẹ́gun, gbogbo ohun tí ń jẹ́ Ìlọrin ni ó borí. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ yìí bọ̀ lágbà tó ti bẹ̀rẹ̀ látẹ̀rí jama wa ní Majlis Sabab, látẹ̀rí chairman wa fi kárí gbogbo ẹ̀yin àfa àti gbogbo ohun tí ń jẹ́ Majlis lápapọ̀, àkùṣẹ́ Ọlọ́run ó san wá lẹ́san rẹ̀. Àwọn jama wa Ògo Ìlọrin tí Alhaji wa Murtado Baba Bariga tí wọ́n ń jẹ́ pírẹsidẹ́ǹtì, tí àwọn náà ń jà, tí wọ́n ń jà takuntakun, tí wọ́n bá ní ìdìde ìjà yìí láti bẹ̀rẹ̀, Àwọn wo ni wọ́n gbé? Mọ́jílísù lọ́kọ́ bẹ̀rẹ̀ pé a fẹ́ dìde lérí tí àwọn tìjẹta, àwọn tàná tó ń jà fún. Àmọ́ iṣẹ́ eré téèyàn bá ń ṣe, àwọn èèyàn ọmọ kún yàn lọ́wọ́ pé ẹ̀ ń so. Àwọn Ògo Ìlọrin náà dìde pẹ̀lú wa pé ibi tẹ́ ń lọ òun, àwa náà ń lọ. Báyìí ni kálukú ti ń dìde, báyìí ni kálukú ti ń dìde. Ló jẹ́ ń wí níbi ọ̀rọ̀ mi kan pé Samir, gbogbo ọmọ Ìlọrin, ẹ̀tún ọ̀já fún gbogbo ní tí ń jọ́ ọmọ Ìlọrin, ẹ̀tún ọ̀já fún ní tí wọn ò rí fi lọ àwọn baba ńlá wa ni wọ́n fẹ́ fi lọ wáyìí. Ẹ wá já jẹ́ kí wọ́n mọ̀ pé ní táwọn baba ńlá wa fi jágbe mọ́ wọn ń bẹ lọ́wọ́ àwa náà. Kájọ wọn mọ̀ bẹ́ẹ̀ pé ní táwọn baba ńlá wa fi jágbe mọ́ wọn ń bẹ lọ́wọ́ àwa náà. Tí wọ́n bá rò pé ò sí, ẹ jẹ́ á sọ pé ń bẹ, àti pé à ń ti ń sọ pé ń bẹ, ń sì ti ń yé wọn pé ń bẹ, yóò sì máa bẹ lọ títí láéláé. So àdúrà náà lèmi ní tí ń ṣe pé àtàwọn tá a wà ń bí, àtàwọn tá a sì ń bí, àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run àtàṣeyọrí yóò máa bẹ pẹ̀lú wa. Àmọ́ àkíyèsí pàtàkì tí mo fẹ́ pe gbogbo wa sí, àtàwọn tá a jẹ́ mọ́jílísù, àtàwọn tá a jẹ́ Ògo Ìlọrin, àtàwọn tá a jẹ́ rọ́bítọ̀, àti gbogbo tí ń jọmọ mùsùlùmí Ìlọrin, ẹ̀yin tẹ́ wà lérí mẹ́díà, àwa tọ́lọ́hun ọ̀gbà wa láyé ń bẹ̀ tó ẹ pé ìta làwa wà, ẹ jẹ́ kí ẹnu wa ó ṣọ̀kan, ẹ jẹ́ kí ọkàn wa ó ṣọ̀kan, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó dúró pé béèyàn ṣe lè wù kó tó, béèyàn ṣe lè wù kó jẹ́, béèyàn ṣe lè wù kó rí, tó bá yẹ̀yẹ́ Ìlọrin, kájọ́ ọmọ pọ́lọ́wọ́n yẹ̀yẹ́. Èèyàn kì í sọ̀rẹ́ débi ìlú rẹ o. Tó o bá fẹ́ di alábùkù, má sọ̀rẹ́ débi ìlú rẹ. Ẹnìkan yẹ̀yẹ́ ìlú rẹ, wá rí pọ́rẹ̀ tiẹ̀ ni, ọ̀dà ọ̀tá mọ̀nù. Ọ̀tá ìlú rẹ gangan lọ̀tá rẹ, ọ̀rẹ́ ìlú rẹ òun lọ̀rẹ́ rẹ. Kọ́dà bí wọ́n pẹ̀lú yẹn bá ní misunderstanding, tó bá ti lè fìfẹ́ hàn sílùú yìí, tó ní tìlú yìí lòun ṣe, ó ti dọ̀rẹ́ rẹ. Eléyìí ni mo fẹ́ pe àkíyèsí wa sí. Sẹ̀ríà, ẹni tó ń pè ní sẹ̀ríà, gbogbo ẹni tó bá ti dáràn sẹ̀ríà, túláàsì ní kó san kàfàrà àbí kó jìyà. Gbogbo ẹ ká mọ̀ pé Ìlọrin ìlú Islam, ìlú sẹ̀ríà ni. Bẹ́ẹ̀ bá ti dáràn Ìlọrin, ó dáràn kàfàrà nù. Gbogbo ẹni ó bá bú Ìlọrin, àbọ̀sẹ̀ Ìlọrin, àbóbọ́ba Ìlọrin, àbóbú àwọn àfa Ìlọrin, gbogbo ẹni tó bá jẹ́, kọ́dà tó bá jọmọ Ìlọrin gangan, kọ́dà tó bá jẹ́ mùsùlùmí, tó bá bú Ìlọrin, tó sì bú ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin, kò ní jìyà, àmọ́ yóò san kàfàrà, àmọ́ yóò san kàfàrà. Àmọ́ tó bá yẹ pé kèfèrí àbílù mi ló bú Ìlọrin, òun ó jìyà ni. Àmọ́ tó bá yẹ pé mùsùlùmí àbí Ìlọrin ló bú Ìlọrin, òun ò ní jìyà, àmọ́ yóò san kàfàrà. Ìwà sagídí pé òun ò ní san kàfàrà yóò wá tí lọ bí ìyà. Eléyìí ń ní kí gbogbo wọn mọ̀ ká sì dì í mọ́wọ́. Mo ṣe wákà kan ní ibi wáàsí kan bíi ọ̀sẹ̀ tó lọ, òun ní fi kólẹ̀ ní pé ẹ má fi kéwú ṣeré, ẹ má fa àwọn àáfàá ṣeré, ẹ má fi kùránì ṣeré, ẹ má fi ìlú álímì ṣeré, ẹ má fi ìlú Ìlọrin ṣeré. Ẹni bá fi kéwú ṣeré, àbọ̀fọmọ kéwú ṣeré, àbọ̀fàwọn àáfàá ṣeré, àbọ̀fìlú Ìlọrin ṣeré, àbọ̀fàfà álímì ṣeré, wàláyì yóò sùn, wàláyì yóò ṣẹ̀wọ̀n pé, wàláyì yóò ṣẹ̀, tọmọtọmọ yóò sùn, wàláyì.
Tẹ̀bítẹ̀bí yóò sùn, wàláhì. Taratara yóò sùn, tìjọ tìjọ yóò sùn. Ẹni bá pọ́n kéwúlé, àbọ̀pọ̀mọ́ kéwúlé, àbọ̀pàlù kúránì lé, àbọ̀pàwọn àáfàá lé, àbọ̀pọ̀mọ́ Ìlọrin lé, àbọ̀pọ̀bà Ìlọrin lé, àbọ̀pọ̀lù Álímì lé, wàláì yóò mọ, wàláì yóò mọ lókè, yóò mọ, wàláì tọmọtọmọ yóò mọ, wàláì tọkọtọkọ yóò mọ, tẹbítẹbí yóò mọ, wàláì. Subahana ma lam yalam qadrahu gairu.
Àwọn ìbéèrè pọ̀ tá a fẹ́ béèrè lọ yín. Ẹ lọ pẹ̀lú tí ní àbá Musa dáìka tó bàyà. Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí èmi fẹ́ béèrè òun ni wípé nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ dákọ̀ bí àáfàá bí 20 bí 30. Ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé ó pín sí méjì. Àkọ́kọ́, ǹjẹ́ àwọn àáfàá àwọn ti tán ló ń ka àwọn bẹ́ẹ̀ ti dákọ̀ àwọn àbí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ? Ẹlẹ́ẹ̀kejì inú ìbéèrè ni pé ǹjẹ́ arọ́ kan rí bóyá nínú ẹni tó bí nínú àwọn àáfàá wọ̀nyí ó ṣẹbọ rí, àbí bàbá bàbá rẹ̀ ó ṣẹbọ rí, àbí bàbá bàbá tó bí ó ṣẹbọ rí nínú àwọn àáfàá tẹ́ pè yìí?
Dairatul Bayan, ìbéèrè tẹ́ ìbéèrè yìí, mo ti sọ èsì rẹ̀ nílùú kan, yóò ti tó ọdún 10. Mo ti fèsì ìbéèrè yìí kalẹ̀ bí ọdún 10 àbí kò jù bẹ́ẹ̀ lọ. Ìní dákọ̀ ìlú náà lérí afẹ́fẹ́ la wà. Àfáà náà ń béèrè bí Ìlọrin ti jẹ́. Wọ́n ní gbogbo ìlú ayé làfà wà. Àwọn baba ńlá wa ń lọrin, wọn a sì máa rẹ̀spẹ̀tì gbogbo ibi táfà bá wà. Wọ́n máa rẹ̀spẹ̀tì Islam lára gbogbo àfa. A máa dùn wá kéèyàn wá sọ pé Ìlọrin ò sí, tó jẹ́ pé bí Ìlọrin ti kún tó yìí, àwa tún gbà pé lumi ń bẹ. Kéèyàn wá láàsí, nítorí yóò fi láàsí náà ni pé téèyàn bá sọ pé ò sí àfa àmọ́ ńlọrin, à wọ́n tó ń fèlè. Mo wá sọ fún àfa náà njọ́ náà pé mo fẹ́ dákọ̀ àwọn àfa Ìlọrin, mo ní mo fẹ́ dákọ̀ 50 lérí ìdúró mi yìí njọ́ náà. Mo wá dákọ̀ 50. Mo wá ní gbogbo àfa tí ń bẹ ń bì, ẹni tó bá lè dákọ̀ àfa 50 nílùú wọn tí wọn ò sì ṣẹbọ, tí àfa yẹn tí wọn ṣẹbọ ń dilé rẹ̀ rí, tí ì ṣe pé wọ́n wẹ̀ sí Islam. Mo ní gbogbo àwọn àfa tí mo dákọ̀ yìí, kò séyìí tí wọ́n ṣẹbọ ń dilé wọn rí, kò sí rí pé wọ́n wẹ̀ wọ́n sí Islam. Mo ní gbogbo ẹni ó bá lè dákọ̀ àfa 50 nílùú wọn, tẹnìkan kan tí wọ́n ṣẹbọ ń lé ẹnìkan kan rí, kọ́ náwó. Gbogbo wọn dákẹ́. Mo ní mo bùn yín 10, ẹ dákọ̀ 40. Wọ́n dákẹ́. Mo ní mo bùn yín 10, ẹ dákọ̀ 30. Wọ́n dákẹ́. Mo ní mo bùn yín 10, ẹ dákọ̀ 20. Ẹnìkan kò lè náwó. Mo ní mo bùn yín 10, ẹ dákọ̀ 10. Ẹnìkan kò lè náwó. Mo ní mo bùn yín 5, ẹ dákọ̀ 5. Bàbá wa Chief Imam wo, Ọlọ́run dákun mọ́sá ṣàánú bàbá náà, jẹ́ ká máa bẹ pẹ̀lú àánú Ọlọ́run. Ọ̀rọ̀ eré afẹ́fẹ́ ni tó bá rú lójú kọ́ lọ béèrè. Bàbá Chief Imam wo wá dìde, wọ́n wá dì mọ́ mi lẹ́sẹ̀. Wọ́n ní gbogbo àfa tí ó bá gbà pé Ìlọrin làáfà àwọn ó máa lè ní. Bàbá Chief Imam wo, wọ́n ní báwọn ti wà yìí, wọ́n ní bàbá wa Alifatul Adabi, àwọn náà wà lérí èyí láfàǹgbà náà. Wọ́n ní báwọn ti jẹ́ Chief Imam yìí, wọ́n ní gbogbo ọmọ tí wọ́n ń ṣe ṣàádà ládàbíyà láti wo àwọn làwọn máa bá wọn lọ. Wọ́n ní gbàsẹ̀ bàbá Alifatul Adabi làwọn máa jókòó. Wọ́n ní ta làwọn tí wọ́n wá jókòó lérí chair, wọ́n nítorí pé ọmọ kéwàá làjẹ́ àgbà làwọn. Wọ́n ní àwọn bẹ́ẹ̀lì kálukú pé àwọn gbà pé kò sílùú bíi Ìlọrin. Ètò wa súnmọ́ tòsí àfa kan nú àwọn àfa dáadáa tí wọ́n jẹ́ olólùfẹ́ Ìlọrin tí ó sì máa ga sí i. Àfa wa Abdullahi Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ lẹ́dẹ̀ẹ́ apàdé níbi wọ́n láwọn wá sí kan tẹ̀léra wọn lẹ́dẹ̀ẹ́ lọ́sọ̀gbọ̀. Àwa pàdé àfa Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀ wá ní ẹ̀yìn jàmọ́ wa, ẹjẹ́ àgbà fún Ìlọrin. Kò sọ́gbọ́n tá a lè dá tá a fi bọ́ lọ́wọ́ wọn. Bá a bá pàdé wọn lálọ́, á pàdé wọn lábọ̀, àwọn náà làáfà wa. Bí nǹkan mi bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ já kakó. So bí àwọn bàbá jẹ̀ta ṣe jáfa fáwọn ẹni ìjẹta Táwọn tìjẹ́ ẹ̀rín jáfa fáwọn ẹni tìjẹ́ ẹ̀rín, táwọn tàná jáfa fáwọn ẹni tàná, àwa tòní náà làfà fáwọn ẹni tòní o. Ẹni tí àwa tòní náà làfà fáwọn ẹni tòní. Ẹni tí ó bá gbà inú àwọn baba ńlá baba rẹ̀ tí wọ́n gbàǹjọ́ sí irú tó ṣe wọ́n ṣèwọ̀n náà, torí pé àwọn tìjẹ́ ẹ̀rín hun, àwọn tìjẹ́ táwọn, àwọn tàná hun, àwọn náà ni wọ́n ṣe àwa tòní. A sì rìnnà míì, ọ̀nà tí wọ́n rìn òun náà ni àwa náà rìn. Eléyìí jẹ́ àmọ̀ pé àwọn bàbá wọn ò tán, wọn ò sì lè tán, wọn ò sì mọ̀ pọ̀ sí ni.
Bàbá Sultan Alwaizin, Ọlọ́run jẹ́ àríyìn pé sà. Ọlá pé òní jẹ́ ọjọ́ àkọ́kọ́ tẹ wá kóòtù ni. Àwọn èèyàn ti ń kọ̀m̀plé pé ah, bàbá ń súwẹ̀tì, mo ní bá àti mọ̀ ṣe yẹ. Bàbá Sultan Alwaizin, Ọlọ́run jẹ́ àríyìn pé. Ìbéèrè tí èmi tí Mambal Khairati ní ni pé gbogbo àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì, ẹ dákun, àtẹni tí ń kí wa, àtẹni tí ń sọ nǹkan míì, ẹ sá ṣàdúrà fún kó wá pé Islam ṣe Ọlọ́run jọ jẹjà.
A kí gbogbo àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì, àtẹni tí ń kọ́mẹ́ǹtì eríire fúnra rẹ̀, àtẹni tí ń kọ́mẹ́ǹtì eré ibú fúnra ara rẹ̀. Níjọ́ tí gbogbo ẹ̀dá ń bọ̀ wáyé, ọwọ́ náà ni wọ́n ní kálukú fi kọ́ ní tí ó fẹ́ jẹ́. So ntẹ̀yìn ọba jẹ́ náà, ọwọ́ náà ni ọmọ fi kọ́. Ẹni ọba kọ rere lérí Ìlọrin, ntọ́ fẹ́ jẹ́ náà ní kọ́ òun, àti pé bó ti kọ́ wá látọ̀hún nù. Ẹni ọba kọ́ ní tí ọ̀dà lérí Ìlọrin, ntọ́ fẹ́ jẹ́ náà ní kọ́ òun, bóun náà ti kọ́ wá látọ̀hún nù. A máa kí gbogbo ẹni tí ń kọ́ ni pé níta kọ́ lọ́lọ́run ó fi san wá lẹ́san rẹ̀.
Àdúrà ti parí, nǹkan bá kọ. Àmàlíyà àmàlímìtì kọ́lá sára tí. Àmàlíyà àmàlímìtì kọ́lá sára tí. Ẹ já lọ́dọ̀ bàbá wa Amir kí alọ́dọ̀ yín ẹ kí fáìsì.
Akí bàbá wa Maulana Sohibul Bayan wa Tibuyan wal Ma'ani, Ọlọ́run kò jẹ́ àárí wọn pẹ́. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàmín fún wọn dáadáa. A rí i pé ẹ̀mí wọn wà níyà yìí, torí iṣẹ́ tí wọ́n ń ṣe níta ó ju iṣẹ́ tí àwọn míì tí wọ́n ń bẹ ní kóòtù gan lọ. Tẹ́ bá gbọ́ àwọn wáàsí wọn léraléra, tí gbogbo àwọn àfa oníwàásí bá ń ṣe bẹ́ẹ̀, á mọ̀ yìí pé á iṣẹ́ ni wọ́n ń ṣe. Ìkẹtẹ́ ń pè ní aṣíwájú dáadáa nírú tí wọ́n ń ṣe yìí. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ẹni tí ó ṣe pé ńgbà tá a bá nídìí pé ẹ ṣáwájú ogun, bàbá sọ ìbáyà wọn á dùn ṣáwájú ogun nínú ọ̀rọ̀, nínú ìṣesí, nínú òtítọ́. Ọba tí ó sà wọ́n lẹ́sà báyìí, bẹ́ẹ̀ yẹn bá tẹ̀ lóun fẹ́ jọ wọ́n, yóò ká dàdà kú dání. Ayatu min ayatullah. Ọba tí ó ṣe wọ́n bó ṣe ṣe wọ́n yìí, àpadà sí bó àpadà sí gbọ́, ọlọ́mọdé ọba wọn. Ọlọ́run jẹ́ á lo ẹ̀mí wọn pẹ́, ká sì lò pẹ̀lú àlàáfíà àtàsìkí àti fọkànbalẹ̀. Wala la hawla lana wala quwwata lana illa billah. Bisimilahi na atayna inna atayna kalkawdar fasalli li rabbika wanhar nashana. Bisimilahi ilafi. Ọlọ́run má dà wọ́n láàmú nígbà kankan. Bisimilahi rahman rahim.
Orúkọ tèmi ń jẹ́ Muhammad Nasruddin ibn Abubakar Chiko Nda Salati, èyí tí gbogbo ayé mọ̀ sí Sheikhul Halkat al-Qadiriyya Salatiya. Alhamdulillahi rabbil alamin, salatu wa salamu ala ashrafil mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Àti gbogbo àwọn ojú tí ń wò wá àti tí ń gbọ́ wá lórí tá a torí ẹ̀ pé níyà yín, tí gbogbo àwa mùsùlùmí, pàápàá jùlọ àwa tá a jọ mọ àwọn àgbàlagbà nílùú Ìlọrin, tí a torí ẹ̀ pé ní kóòtù lónìí nípa ọ̀rọ̀ tí ń lọ náà, nípa ọ̀rọ̀ ọmọkùnrin tí ń pé ta ni Ọlọ́run, tọ́lọ́run náà sì ń fẹ́rẹ̀ ẹ̀ hàn lọ́wọ́ pé Ọlọ́run ń bẹ, òun Ọlọ́run ní ẹni tí ń fún jẹ tí ń mu tó lóun tí ń fún jẹ fún mu tí Ọlọ́run dámọ̀ òun ní. Ọba àwa mi wá fi hàn yín pé òun Ọlọ́run ń bẹ látara àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ti mọ Ọlọ́run ọba. Ní tí à ń fà lọ́wọ́ náà kọjá yí pé wọ́n ṣàfẹ́ kí ẹ̀sìn tí Ọlọ́run ò lọ́wọ́ sí, tọ́lọ́run ò torí ẹ̀ dá wa, kó gbalẹ̀ lọ́rin ńgbà tí ò sínú lọ́rin. Èdè tá a sì ń sọ yìí, èdè tí gbogbo ẹni tó yẹ kó gbọ́rọ̀ yìí náà là tí kó gbọ́ náà là ń sọ yìí náà lédè Yorùbá. A fẹ́ fi yé gbogbo wa yí pé ní tí Yorùbá wí náà ni pé ìṣe ìlú ni ìdá ìlú, ìdá ìlú ni ìṣe ìlú. Ní tá a fi dá Ìlọrin, òun náà ní ìṣe rẹ̀. Kí ni tá a fi dá òun náà ní Islam.
Èyí tí Ọlọ́run fi rán bàbá wa àgbà Sheikh Muhammad Saleh Bun Janta, bàbá wa Sheikh Alimi tí gbogbo ayé gbà ipa Alimi ni. Ẹlákùn ẹwú bẹ̀lẹ̀ kan sí, ẹlákùn ẹni ẹwú bẹ̀lẹ̀ kan sí. Wallahu ya'simuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah. Orí tí wọ́n gbé Ìlọrin kalẹ̀ tí ń jẹ́ foundation, òun náà ni ẹ̀sìn Islam. Èyí tí wọ́n sì fi ṣe àkórí òfin tí wọ́n fi gbé ìlú yìí kalẹ̀ tí ń jẹ́ sí Islam, òun náà ni Alukur'an. Ibi Alukur'an bá ti wá dé ká mọ̀ pé ìjọba bẹ̀ ti pé. Ibi Alukur'an bá ti dé ká mọ̀ pé ó ti lófin. Ibi Alukur'an bá ti dé ká mọ̀ pé ó ti ní àṣà. Ibi Alukur'an bá ti wá jòkó sí ká mọ̀ yìí pé ó ti ní bí wọ́n ti ṣe níbẹ̀. Ló jẹ́ kí n wí lédè tí gbogbo ayé ọ̀gbọ̀ yìí pé ìṣe ìlú ní ìdá ìlú. Islam ní iṣẹ́ Alimi gbé wọlé yìí. Gbogbo àwọn ilé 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 ìran ìran tí wọ́n wá pàdé iṣẹ́ Alimi ńlẹ̀ yìí, Islam náà wọ́n torí ẹ̀ jòkó tì wọ́n. Ẹni tí ò fara mọ́ tí wọ́n ṣe, wọ́n ti gbàlú mi lọ. Èyí tá a fẹ́ kó yé wa ń bẹ̀ ni pé kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn táláwọn ajé oníṣẹ̀ṣe àníkànmọ́sẹ̀ṣẹ̀ wọn bí Ọlọ́run kádàrá wọn sínú ni. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́wọ́n kádàrá ti wá síbẹ̀. Òun náà ni pé n táwa ń ṣe ńlẹ̀ yìí, ẹ̀sìn ni, kìí ṣe ìran. Ẹ̀sìn là ń ṣe, kìí ṣe ìran, bẹ́ẹ̀ ni kìí ṣe ẹbí. N táwa fi ń ṣe bí wa, òun náà ni Islam, torí pé Al-Qur'an tó yé wa pé innamal mu'minina ikhwatun. Gbogbo tí ń bá ti ń jẹ́ akírun olùgbàfọ́lọ́ngbà fana Muhammad, ọmọ ìyá ni wọ́n. Èyí wo rí agbẹ́rin bẹ́ẹ̀ náà ni ìṣe tiwa, ní àṣà ti tiwa tá a fẹ́ kó yé gbogbo àwọn èèyàn. Nílùú Ìlọrin tá a wà yìí, a pín sọ́nà mẹ́ta. Aláwọn kan tó já sí pé a máa pè wọ́n ní ààfin. Àwọn tá à ń pè láàfin yìí, ìran ọlọ́mọba lọ́pọ̀ ń bẹ. Àwọn ìran míì náà ń bẹ ń bẹ tá à ń pè láàfin. Atúnísàlẹ̀ Gàmbàrí, gbogbo tí ń bẹ ń sàlẹ̀ Gàmbàrí, gbogbo èdè tí ó ti ọ̀nà nọ́ọ̀tì wá ní òkè ọya lọ́hùn-ún, òun lọ́pọ̀ ń bẹ, bíi Fúlàní, bíi Tápà, bíi Haúsá, bíi Gòbírí, bíi Bẹ́rìbẹ́rí, bíi Bọ̀rọ̀nú, bẹ́ẹ̀ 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 nínú àwọn èdè táwọn ìpè látòkè ọya ló ti wá tá à ń pè ní north làwọn èdè yìí. Àmókè mọ̀lẹ́ ara àwọn èdè yìí náà tó wà lókè mọ̀lẹ́ wà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà lókè mọ̀lẹ́, 70% wọn Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n. Tá a sì rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó já sí pé wọ́n ní adé tí wọ́n ń dé, tí wọ́n lé láwà ní tí wọ́n ń gbà nílé iṣẹ́ Álímì àtúnṣe ìjàmá. Gbogbo àwọn ilé tá a wí yìí ni wọ́n lálùbáríkà nínú àwọn ilé tá a ní tó jẹ́ Yorùbá, tí wọ́n sì níbàṣe pẹ̀lú bàbá wa ṣe Álímì tàtijọ́ tó ti bẹ̀rẹ̀ tí Èdò ní èdò ní bàbá wa ọba Ìlọrin tòní tí jẹ́ ṣe Álímì wa lónìí, ẹni ṣéwù bàbá wa mai martaba Sheikh Ibrahim Sulkanel Gambari ọlọ́mọsàjọba ẹjẹ́ yìí wọ́n pé mẹ́ta. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi. Wọn ò wọlé yìí láti wá fi títóbi wọn, gíga wọn kan fi pa ìran kan rẹ́. Gbogbo ìran tó wọlé yìí ni wọ́n gbà ipò ọmọ ẹ̀yẹ ẹ̀sìn ni wọ́n. Gbogbo àwọn tó sì ń jẹ́ Yorùbá ńlẹ̀ yìí, gbogbo wọn náà lálùbáríkà látara ipò wọn gbà fún Ṣáà Álímì. Ọ̀dà jẹ́ ń gbé nínú ilé tẹ́ ìpẹ́ ń jà fún òun nílé wa bàbá wa Àfàjá, ilé wa ààrẹ, ilé ààrẹ là á pè ńlọrin, ilé ààrẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé wọlé yìí, wọn ò pọ́kọ̀ òun rẹ́ o. Ààrẹ òun náà wọ́n ń jẹ́ dọ̀la, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ní báṣe pẹ̀lú iléeṣẹ́ Álímì. Láwà ni ẹni tí bá ń jẹ mágàjí ń bẹ̀, wọ́n gbà fún iṣẹ́ Álímì débi pé wọ́n bá fẹ́ jẹ mágàjí, iléeṣẹ́ Álímì wọ́n ti lọ gba láwà ní ìjẹ mágàjí. Bẹ́ẹ̀ nílé bàbá àṣàlẹ̀, ìran Àfọ̀njá ni wọ́n. Àwọn náà wọ́n lọ iléeṣẹ́ Álímì, mágàjí bàbá àṣàlẹ̀, iléeṣẹ́ Álímì wọ́n ti wé láwà rẹ̀ nígbà fún yín pé agbàfálù Kùránì àti ṣe Ìsìláàmù. Nínú àwọn tó ti wọ̀ lọ́rin títàn ọ̀parẹ́ náà ní ilé Òjó àtàǹpé ní Òjó òṣèkúṣe iná ẹ̀ níbẹ̀ là ń pè ní ilé aláṣẹ lónìí. Ilé aláṣẹ lónìí náà, mágàjí ti ń bẹ ń bẹ, àwọn náà láti dáadáa ni wọ́n ti gbà fún ṣé Álímì, wọ́n gbà fún àná Muhammad, wọ́n sì ń ṣe títọ́ Ọlọ́run tànàbí ńlọrin. Báwọn náà bá fẹ́ jẹ mágàjí wọn, àwọn náà níláwà ní tán wé. Àwọn mágàjí tá a wá wí, gbogbo wọn náà mà nílẹ̀ tí wọ́n níbi tí wọ́n ti ń sọ láà wọn lábẹ́ àṣẹ bàbá wa Ṣéhù Álímì, bàbá ọba Ìlọrin tòní. Gbogbo wọn ni wọ́n ní ilẹ̀, gbogbo wọn ni wọ́n ní ilẹ̀, ni wọ́n ní ààyè tí wọ́n ti ń pàṣẹ yìí jẹ́ ọ̀gá nínú ìlú yìí.
Tí wọn bí tá a fi yé wa ni pé ìránṣẹ́ Alimi ò fi ọlá àwọn batẹnìkan jẹ́, wọn ò sì fi patẹnìkan rẹ́ o. Àwọn tá à ń wí, àwọn òríjìnà Yorùbá ni wọ́n, tí wọ́n wọ lọ́rin, tí wọ́n bá ṣe àdáwọn bàbá làwọn bá ṣe Alimi ṣe, àwọn àrọ́mọdọ́mọ wọn gbà yí pé Ìsìláàmù lọ́nà, wọ́n sì ń ṣe Ìsìláàmù, wọ́n sì ń bá wa gbadé iṣẹ́ Alimi tá a mọ̀ sí láwà ní àná Muhammad. Àwọn náà ń wé láwà nínú ẹ̀dọ̀la. Bẹ́ẹ̀ ni tá a bá wo káàkiri, bẹ́ẹ̀ bá wọ̀ lọ́rin, ẹ̀rì alọ́ Ọ̀yọ́, ilé agbógun, ilé àwọn ilé láwọn ilé àfáà wò, bẹ́ẹ̀ ni ilé àfáà wò, bẹ́ẹ̀ làwọn ilé ìlà, gbogbo àwọn ilé wọ̀nyí ilé Yorùbá ni wọ́n, tí wọ́n tilẹ̀ Yorùbá wá, tí wọ́n àwọn àfáà bẹ́ẹ̀ sì lálùbáríkà. Ọ̀dà ilé ará Ọ̀yọ́ tá ń wí, àwọn ìránṣẹ́ àbáṣẹ́ Ádámù nù ní ẹ̀rọ ìmọ̀wùlá ta'ala rahmatan wasi'a, ìran wọn ni wọ́n. Nínú àwọn ìran tó lálùbáríkà tá a lè yọ wọ́n kù nù rán láyé, bàbá ṣe Kamalidin Yorùbá ni àwọn ìran wọn, ilẹ̀ Yorùbá wọn ti wá. Tó bá wá rí Ìsẹ́yìn wọn ti wá, gbogbo àwọn tá à ń wí Yorùbá ni wọ́n, wọ́n sì ń lò lọ́rin. Bàbá ṣe Alimi, àwọn àrọ́mọdọ́mọ wọn tó ń jọba, wọn ò jòkó lé wọn mọ́lẹ̀, wọn ò ní kí wọ́n má ṣe nǹkan, má ṣe ayé wọn. Ilé Ọ̀yàn ń bẹ ńlẹ̀ yìí ẹ, kódà àwọn ilé kan bẹ tó yá sí pé orúkọ Yorùbá ni wọ́n á jẹ́ wọn nínú òru, Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀. Ilé agókọ Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹ gbogbo àwọn ilé tá a wí tá a lè kàtá, ètò Ògúnbọ́, ètò Ògúnbọ́, ìtakúdímọ́, àwọn ìtẹ́ Ẹ̀gbá, kódà nílé Ẹ̀gbá ńlẹ̀ yìí, ìta Kúrè, àwọn yìí ní Haúsá nìyí, àmọ́ àwọn ìta tá a wí, ìtẹ́ Ẹ̀gbá ni, ìtẹ́ Ògúnbọ́ ni, ìta Àmọ́ ni, gbogbo àwọn wọ̀nyí àwọn àdúgbò àwọn Yorùbá nù ni. Gbogbo àwọn tá a wá wí yìí náà, wọn ò sọ fẹ́yìn oníṣẹ̀ǹṣe ipa ara àwọn ní làwọn o, wọn kì í sara yín, wọn láwọn èé sara yín. Gbogbo àwọn àrọ́mọdọ́mọ wọn náà lájọ pé ń yà yín tá a wà yìí, tí gbogbo àjọ ń jà yìí pé kì í ṣe pé ọ̀rọ̀ ọ̀ràn lẹ fẹ́ bá jà, kì í ṣe pọ́rọ̀ ìlú lẹ fẹ́ bá jà, ẹ̀sìn lẹ fẹ́ bá jà. Tó bá wá kan tẹ̀sìn, ẹ rí i pé gbogbo wa, kódà ńgbà tí ò tí ì kan tẹ̀sìn gan, tó bá yẹ pé tìran náà ni ẹni tí ó bá kọlu lé bàbá wa ṣe Álímì nílọrin wa tá a wà yìí, àwọn ò ní gbà pé ìran lẹ fẹ́ kọlù, àwọn gbà pẹ́sìn lẹ fẹ́ kọlù, torí wọn ò déédéé jórí wa o. Ìsìláàmù náà ní ń jẹ́ orí táwọn ní wọn ń ṣáájú aṣáájú ń bẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí wọ́n ń dìde, kódà àwọn kan ti ń jáde nísìn, àwọn tó ti condemn ká tó pronounce ara wọn pé àwọn ẹsẹ̀ mùsùlùmí, àwọn tó yẹ tattoo sí gbogbo ara wọn, wọ́n ń bọ́ sórí Facebook, wọ́n á ní ọkọ mi ń jẹ́ Mikaela, ọkọ mi ń jẹ́ Suleiman, I'm a Muslim by background, my father is a Muslim, my mother is a Muslim, but for now I'm not more a Muslim. Ẹ oníṣẹ̀ṣe ni mí paraku. Màá ní ìwọ tó ti condemn Islam ọ̀gbárù rẹ̀ ìwọlé, ó ti condemn àrími tó dirú tó lutí. Mùsùlùmí gidi kan ò gbọ́dọ̀ dirí kó wá tún lutí tọ́jọ́kùnrin. Tó bá ti rí bẹ́ẹ̀, wọ́n ti condemn nù Islam. Irú ẹ̀kọ́ là ń wí. Gbogbo ẹni bá ti múra obìnrin tó jẹ́ mùsùlùmí ti kó nù Islam. Ẹni ó ya tattoo sí gbogbo ara tó yà débi ọrùn tó wá lóhùn ṣe Islam mọ́, ó làbọ̀ kírun ẹgbẹ̀rún, Ọlọ́run ò ní gbà wọlé tẹ̀tẹ́lẹ̀. Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, adára wa mà ẹ̀ sì rí bí àwa ń lọ lọ́dọ̀ Ọlọ́run tó dáa wáyé kó ní àwa ṣiṣẹ́ yìí, ibi à ń lọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọ̀fẹ́ wọn dọ̀rùkú bẹ́ẹ̀ tẹ̀tẹ́lẹ̀. Èèyàn péréte náà ni lọ́lọ́run fẹ́ láti jẹ́ náà. Ẹ̀yin náà wà wọ́n jẹ́ àrò àwọn government reserve areas nílùú kọ̀ọ̀kan, ẹ̀ rí pé àwọn ẹ̀wé péréte náà ní máa gbé bẹ́ẹ̀. Ẹ̀yin bí Ọlọ́run reserve wá wà tá a tẹ̀lé àná Muhammad, àwọn èèyàn tó ń Yorùbá nàbì tuntun lọ́wọ́, àyè péréte ni, kìí sáyè ńláńlá. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ọ̀dákẹ́. Bàbá aṣẹ́ Alim rahimahullah ta'ala pẹ̀lú àwọn àgbàlagbà tí wọ́n jọ pàdé ńlẹ̀ yìí lókè ọya ni nílẹ̀ Yorùbá ni wọ́n ti panupọ̀, wọ́n ti ní sẹ́tà ń sàlẹ̀yìn lérí kẹ́ ẹ̀ tó bẹ̀rẹ̀. Àwa ti ń sá wọ́gúlìbù náà ní kẹfọ́kànlá búzá gìrì náà, àwọn òye máa sá lọ ní kẹ́yìn ó tó dé. Ẹ́ sáyò sámúlẹ̀ jábù wọ́yà lónà dúbùrà, àwa ti ń sà kẹ́ ẹ̀ tó dé, àwa ti sá, ó ti wà nínú àpò wa nínú báńkì lọ́dọ̀ Ọlọ́run kalẹ̀. Ẹ sọ́látù lè fílì ẹ àwa ti ń sàlẹ̀yìn lérí kó tó dòní. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ farabalẹ̀. Gbogbo ẹni wọ́n bá tún kùnú yín kó tó jáde, gbogbo ẹni wọ́n bá tún lòun mọ́ ògùn nù yín kó tó jáde. Èyí táwa mọ̀ yín pé ògùn tẹ́ ń sàwọn ni Ọlọ́run ní bẹ́ẹ̀ kò wá sóògùn kó tó Alukur'ani. Àwa tí wá ń sà kì í ṣe lónìí láti ń sà. Ẹ lọ́ọ́ farabalẹ̀. Èyí táwa mọ̀ ń bẹ̀ ni pé inna jundana lahumul ghalibun. Ẹ wílẹ̀ kẹsẹ̀ ní wa inna jundana lahumul ghalibun, wa inna jundana lahumul ghalibun. Bàbá aṣẹ́ Alimi ni ó lékè yín, bàbá wọn bá lọ́ní tòní ni ó lékè yín. Ẹwẹ́ Gbogbo àwọn ẹlẹ́wọ̀n ẹni Ọlọ́run tí wọ́n ń tẹ̀lé Sheikh Alim pẹ̀lú ẹ̀mí òdodo, táwọn ọmọ wọn náà dìde yìí, àwa lálékè yín. Ẹ lọ́ọ́ kọ́ kalẹ̀ o, ẹ jóná o, ìran yóò jóná o. Tí ọba ẹ àfi tẹ́ ẹ bá padà lóko, èyí tí ọba wa jóná nu yín, àṣepọ̀ Ọlọ́run fẹ́ ó fẹ́ ṣe Islam nù ni. Èyí tí ọba jóná nu yín, ẹ padà rí pé àtọ̀ Islam kan bẹ lára rẹ̀. Ó bomi kankanlẹ̀ tí mùsùlùmí kẹ́ ìsàlọ̀ alásìkò níbi tí ò sómi ni. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run sì san lẹ́san ọmọ rẹ̀ tí ó bá fi jóná òun ni, ọmọ tí ó ṣe Islam ń bẹ lábẹ́ ìdí rẹ̀ tí ètí jáde ni. Tó bá wá rí bẹ́ẹ̀, àwa gbà yí pé ìdí ń ṣẹlẹ̀ yìí dírámà lásán ni, dírámà ni, kò eré ni, kò ń ṣe, kò tí ì sórí jiná ọ̀rọ̀ ẹni. Gbogbo àwọn táwa ń sàlẹ̀ yín, àwa ti parí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ti gbà á. Waqaddimna ila ma amilu min amalin faja'alnahu haba'an mansura. Tó bá rí bẹ́ẹ̀, káwa àtàjọ mùsùlùmí òdodo táàjọ pé ìyà yẹn já fọkànbalẹ̀ ikú wàláhì àti lékè àwọn ṣeré wá ní Ọlọ́run bá ti ń wọnú Ìsìláàmù díẹ̀díẹ̀, wọ́n ti wọ Ìsìláàmù díẹ̀díẹ̀, wọ́n tún wọ̀ sí kódà eléyìí náà tó wọn náà ń dààmú ara rẹ̀ yìí, tó bá yáyọ padà sí Ìsìláàmù, Ọlọ́run ó jò ó tó fún ọlá. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Tọ́
Torí wọ́n máa ń sọ pé àwa ń gbèjọ Ọlọ́run.
Allahu akbar.
Ọmọ táwa ṣe láyé o.
À ń jà fọlọ́run, bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ṣe é bìjà, àmọ̀túmọ̀ rẹ̀. Ọlọ́run ò ṣe é bìjà bí eléyìí wá kọ́. Ọlọ́run ò ṣe é bìjà ní kẹ́ wá máa sun mọ́sálásí, ẹ wá ní a máa wòran owó sàlá fi kọ́ ẹ̀sùn Kùránì náà. Ọlọ́run ò ṣe é bìjà. Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, kí la wá ṣe láyé? Ọlọ́run ò ṣe é bìjà. Ẹ̀yin ò ṣe kọjú sọ́lọ́run ọ̀hún ni tá à ń jà sí náà ni ẹ kọjú sọ́lọ́run ọ̀hún ni, kẹ́ ẹ fi Ṣètánì tẹ̀ ń sìn ilẹ̀ bẹ́ẹ̀ bá sọ bá àgọ̀, kẹ́ ẹ wá lọ inú igbó, ẹ lọ́ọ́ gbẹ́gi, ẹ gbẹ́gi tán, ẹ tún lásọ wọ̀ ọlọ́run sí lọ́rùn, ẹ yà sákàrí sí, ẹ yọjú sí, ẹ yọmú sí, ẹ wá ẹ ń dákólé lérí, ẹ wá lólóòsà ni. À kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba Allah tó dá sẹ́mà tó dálẹ̀, mistake kan sì ń bẹ tẹ́ ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ jó níṣẹ̀ṣe yìí, tẹ́ ẹ ní ẹ̀yin kò sẹ́sìn kan àfìṣẹ̀ṣe. Ẹ̀sìn wà o, ẹ̀sìn wà dáadáa. Kí lẹ́sìn náà? Inna dina indallahi al-Islam. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti dáyé síwájú ká náà Muhammad tó dé, kò sí tí wọ́n gbé wá, Islam ni. Tọ́wọ́ wá rí bẹ́ẹ̀, ẹ̀sìn tí ń bẹ òun náà ni ẹ̀sìn Islam. Ẹja wá bí yín, Ṣàngó yín tẹ̀ ń sin, Ọya yín tẹ̀ ń ṣe, Ọbàtálá yín tẹ̀ ń ṣe, ṣé wọ́n Ọ̀ṣun yín tẹ̀ ń ṣe, ṣé wọ́n mọ̀ wọ́n mọ̀ ní Maka? Ṣé wọ́n mọ̀ ní Egypt? Kí ni tíra tó gbé e lọ bẹ̀ yìí ké wọ́n ti sìn rèé? Kí làkọọ́lẹ̀ rẹ̀? Tọ́bọ́ wá rí bẹ́ẹ̀, Ọlọ́run tiwa la ló láyé ló lọ́run. Bẹ́ẹ̀ yín bá kú, bò lẹ́ ń lọ? Sọ́dọ̀ Ọbàtálá lẹ́ ń lọ ní àbọ̀dọ̀ Ọya, àbọ̀dọ̀ Ṣàngó? Ẹja béèrè lọ́wọ́ yín. Ẹ ronú kẹ yíwà padà, kẹ gbà fọlọ́run ọba Allah tó dá wa, tó ní àwa sìn wọn láyé ká lè jèrè wọn lálẹ́ kìyàmà. Ọlọ́run, àwa tá a ti wà nù Islam, Ọlọ́run, àdánwò tí ó bá wa tá a fi kó nù Islam lọ́ọ́ ṣe nǹkan bí ọlọ́mọjọ bá wa láéláé. Àdánwò tí ó bá wa tí ó bá ọmọdé máa wa tá a fi kó nù ayé, tá a fi kó nù ayé kèfèrí, ọlọ́mọjọ bá wa láéláé. Àwọn tán á ṣàdúrà fún wọn ni tó dáná Muhammad. Ẹ̀kọ́ tó kọ́ wa náà ni pé a máa ṣàdúrà fáwọn ọ̀ràn rẹ̀. Gbogbo àwọn tá a wí ìta pé Yorùbá yìí náà, tá a bá bẹ̀rẹ̀ sí ní wo ọ̀lẹ̀ sọ́ọ̀lẹ̀, àwa tá a jẹ́ Yorùbá nù ran wa, ó sì ṣe kákàn wọn lọ́kàn náà kàbí kejì, ká bẹ lọ́run fún wọn, kọ́ lọ́run fọ̀nà mọ̀ wọ́n, kọ́ lọ́ bá wa tọ́ wọn sínú Islam. Èyí tí mo fẹ́ fi gbẹ̀yìn ọ̀rọ̀ láwa mùsùlùmí, òun náà ni pé Islam jẹ́ òye wa yìí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Ọlọ́run ló rán wáyé. Ẹ̀ sì ní rí mùsùlùmí kan kó fèsì Kìrìsìtẹ́nì kan, ẹ̀ ní rí mùsùlùmí kan kó lóun ò fẹ́ rí Kìrìsìtẹ́nì kan. Àmọ́ tó bá jẹ́lẹ́bọ, Islam la gbọ́dọ̀ bá a sí láyé.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.